First Bank, lórí First Bank, Michael Ọlọ́runbẹ Lawal, 3116216778, 3116216778, First Bank. And then à ń ṣe àwọn nǹkan wọ̀nyí fún ìlọsíwájú gbogbo àwọn ènìyàn, àwọn ìyàwó lélé tí ò níṣẹ́, àwọn ìyàwó lélé tí ò níṣẹ́, tó jẹ́ pé àìníṣẹ́ nìsín ó ti sọ gbogbo obìnrin di alágbèrè. Ẹ wo nǹkan tó wà lọ́wọ́ mi, this potato chips, òun ni wọ́n ń tà ní gbogbo àgbá, ní gbogbo Lagos State nísìnyàn. Òun náà ń tà, náà ń kó kẹ̀tíkẹ̀tíkẹ̀tí káàkiri. Now, ó ní this is banana chips, banana chips. Yẹ́nì bó ṣe tó By plantain chips, yes, plantain chips.
Plantain chips.
Yẹ́nì bó ṣe pọ̀, ó fẹ́ tó méjì tí wọ́n ń tà káàkiri ní Èkó nísìn. À ń fẹlẹ́ ìṣàánú gbogbo àwọn èèyàn ni kán máa ronú kankan mọ́. Now this is cocoa chips. Ẹ̀rí, ẹ̀rí cocoa chips ó ní ibikíbi tó bá ti rí, ìjọ Lord God Liveth ló ń ṣe, Feed My People, àwọn náà ń ṣe. À ń fẹ́ distributor káàkiri gbogbo Lagos State, even ní Sẹ̀mẹ̀ border nísìn. Ẹ̀rí, wọ́n wá ń kó. Tó bá ti rí kínní yìí ní Sẹ̀mẹ̀ border, church wa ló ti jáde. Ìwọ tó bá fẹ́ jẹ́ distributor, kó o pè wá, kó o pè mí sórí nọ́mbà yìí, 07036038757. Níbikíbi tó bá ti wà tó fẹ́ ṣe kíní yà á pọ́n ẹ lọ́bẹ̀, wà á kọ́kọ́ wá sí ọ́fíìsì wa ní nọ́mbà 8, Ọmọbọ̀gẹ̀, Akíọ̀dé, Òjòdú Bágà, Lagos. Wà wá sọ́fíìsì wa ní nọ́mbà 8, Ọmọbọ̀gẹ̀, Akíọ̀dé, Òjòdú Bágà, Lagos. Now, tó o bá ti ní owó kékeré, à á kó rẹpẹtẹ fún ẹ tó máa ṣiṣẹ́ lórí ẹ̀, tó máa wà á dẹ̀ bẹ̀rẹ̀ sí rí èrè. A fi àyè sílẹ̀ táwọn èèyàn jèrè. Àwọn ò dúró lórí pé a fẹ́ a fi ń ràn àwọn èèyàn lọ́wọ́ ni, káwọn èèyàn a fi hàn pa àwọn èèyàn kan kúrò nínú ìṣẹ́ òṣì, kan kúrò nínú àti máa tọrọ owó káàkiri àbí láti máa ṣe gbogbo kan. Ọ̀nà ipá táwa ní láti fi ran orílẹ̀-èdè yìí lọ́wọ́ nìyẹn àtàwọn mẹ̀kúnnù. So ministry tèmi, nǹkan tó lọlé lórí nìyẹn, how to help people. So bọ́lọ̀ ń dẹ̀ ṣe gbọ́gbọ́n ọ̀rìn kalẹ̀ òní mò ń ṣe. Lórúkọ Jésù, ọ̀rọ̀ yẹn á dayọ̀. So ẹ̀yin tẹ́ wá ní ìran rere, tẹ́ ń fẹ́ kí ìran rere yín wá sí ìmúṣẹ, ẹ wo candle ọwọ́ mi, òun ni Miracle Destiny Candle tí gbogbo ayé ń lò nísìn láti rí ojú rere Ọlọ́run. Gbogbo àwọn tó ń lò pátá níbikíbi, kò sí nǹkan tó fi béèrè lọ́wọ́ Ọlọ́run tó bá rọ́mọ bí. Tó bá béèrè, wà rọ́mọ bí. Tó bá ráya, tó bá béèrè, wà ráya. Tó bá rọ́kọ, tó bá ń wá iṣẹ́, tó bá fẹ́ kúrò ní ìṣẹ́ tó wà, tó ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́, tó fẹ́ iṣẹ́ tó máa là ẹ́, tó bá fẹ́ ní promotion, àbí òun wá àwọn orí kan, ó fẹ́ kọ́ ilé nínú ọdún kan yìí, òun ṣiṣẹ́ kan tó fẹ́ kó là ẹ́, ó fẹ́ gba contract tó jẹ́ millions, ó fẹ́ wà ní ipò ayọ̀ kan, tó bá ti pè mí, tó ti ní ìmọ́lẹ̀ yìí lọ́wọ́, tọ́nà ẹ bá jìn, àsẹ́ǹdì ẹ̀ sí ẹ. Now, January yìí nìkan ló lè lò. Kó dára fún wa. Jésù Olúwa wa. Àmín.
Àmín, àmín lórúkọ Jésù. Ẹ bá pe nọ́mbà táwọn èèyàn lè pè é sílẹ̀ kan sí i.
Nọ́mbà tẹ́ ẹ lè pè mí sí òun ni 07036038757. Ẹ má gbàgbé, ìwé àlá ó máa jáde ní February, torí máa gorí òkè àwẹ̀ 21 days ní February 1st. Ìgbà náà ni ìwé àlá máa jáde. Ìwé àlá yẹn ó wà fún bí ìgbà tí prophet wà nílé ẹ, tó bá lálàkàlà lóru, gbéwò yẹn kó ṣe prayer tó wà ń bẹ̀, psalm tó máa kà ti wà ń bẹ̀, ó máa tọ́ ẹ sọ́nà. Ó wà fún gbogbo àwọn ọmọ ológo láti rí ògo lò, kókùnkùn má bàa borí wọn. Lórúkọ Jésù, òkùnkùn ní borí wa o. Jésù Olúwa wa.
Àmín orúkọ Jésù. Ìgbà pátá la máa rógò wa lò.
Àmín.
Wọn náà tètè ran iṣẹ́ Olúwa lọ́wọ́ lórí Feed My People organization. Ẹ ti gbogbo nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀ ẹ, bóyá o fẹ́ kọ́ nípa bọ́n ṣe ń ránṣọ, o fẹ́ gẹrungẹrun, bọ́n ṣe ń ṣe bead, bó fẹ́ photograph ni wọ́n fẹ́ yà, bóyá catering àbí hairdressing, tètè máa bọ̀. Wọ́n ti ní ọ̀fẹ́ ní ìgbàlà.
Ọ̀fẹ́ ni.
Wọ́n láwọn ṣe láti fi ran ìjọba lọ́wọ́. Tí ìjọba ò bá lè ṣe, ẹ jẹ́ káwa náà ṣe. Gbẹ́tẹ̀lẹ́ ran ilé tẹ́ ran ìjọ yìí lọ́wọ́, Ọlọ́run ọba àmà rẹ̀ náà lọ́wọ́ o.
Àmín Jésù.
Gbogbo apápátá ànínú ṣáájú o.
Àmín o.
Ire o.
Ire.